Kòríkòsùn èṣù, èmi ikú tí ń pani tí wọ́n ń darí sájùlé ọ̀run. Iyùn ooo! Bàtà ọ̀fọ̀ ló máa bọ́ sẹ́nu ọ̀nà inú ilé yín.
Ṣé mi ò tó béèrè béèrè lọ́wọ́ ẹ̀ ni?
Ìbéèrè àgọ̀ ló bí mi.
Ẹ dábẹ̀rẹ̀ mi lọ́wọ́ ẹbí bàbá yín ni.
Èmi ni mo jẹ́ kọ́mọ ìyá mẹ́ta máa réwé ni.
Wọ́n jọ máa sunkún lọ́jọ́ alẹ́ ni. Wọ́n á sunkún lọ́jọ́ alẹ́. Yé! Yé!
Ìjà tó ń bẹ́ mi lọ́wọ́ ni kò ṣẹlẹ̀ láàrin yín.
Èmi kòríkòsùn èṣù, sórí wọ àti wọ ìrìn tẹ́ ń rìn lẹ́nìí ẹ ṣì rìn.
Ẹ ṣàkúlẹ̀, èmi bá yín sọ̀rọ̀ ẹ lẹ́kọ̀ọ́.
Iṣẹ́ owó èmi èṣù ni.
Kí yèyí sọ?
Ó yẹ kí ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ń wò ẹgbẹ́.
Padà sẹ́yìn jàre.
Ẹnìkan ò kì í rìndí ayé orí kòríkòsùn èṣù.
Ọwọ́ àtàyè ní kò tẹ̀ bọ́ lójú.
Ẹ dákẹ́ níwájú èmi kòríkòsùn lẹ́tí ń sọ̀rọ̀.
Kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ dojú ìjà kọra yín.
Wá wá wá.
Mi mọ̀ pa ní timetable, àmọ́ bó ṣe ń ṣe mí kò yé mi o. Love, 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 one thing thing.
Mo mọ̀dé yí yín ká torí pé ẹ ò tẹ́ yín ká, torí náà lẹ ṣe ń fọwọ́ bò ó. Èmi Jẹ́ríkò mo dọ́kínní ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé mi. Mo rọ́mọlọ́lá, mo rọ́mọlọ́lá ìnira kí wọ́n yìí o. Èmi Jẹ́ríkò mo dọ́kínní ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé mi. Mo mọ̀dé yí yín ká sẹ́ torí pé ẹ ò tẹ́ yín ká. Àbí tán bá sọ pé ikú ni ó pẹ́ ẹranko bí tẹja ńlá lálẹ́ odò á ní. Jẹ́ríkò, Jẹ́ríkò. Èmi ni Jẹ́ríkò, èmi ni ikú tí ń pọmọdé, èmi làrùn tí ń ṣàgbàlagbà, èmi látàrí tí ń ṣojú báṣubàṣu. Jẹ́ríkò, Jẹ́rí, Jẹ́ríkò, Jẹ́rí, Jẹ́ríkò, Jẹ́rí. Èmi láfẹ́fẹ́ tí ń fẹ́ tí kàngi oko.
Young man, kí ló ń ṣe ní ọ́fíìsì mi? By the way, ta ló wà láwọ̀ ẹ̀kọ́ wọnú ọ́fíìsì mi wá? Ìbọn. Jericho. Jericho! Jericho!
Sir, hope all is well, sir. Sir, we are ready.
It's okay, it's okay. Wọlé, wọlé, wọlé.
Are you sure you are okay, sir?
I'm okay.
Hello? Yeah, babe, what's up? How you doing? Oh, fara balẹ̀ náà, ní sùúrù. Ṣé mo ti fẹ́ ló forí ṣá?
Ó máa wá pick ẹ̀ mi lè. Hold on, hold on, hold on, hold on, hold on. Mo kàn dúró de pàdí mi kan bíbá yẹn. Tá bá ti ṣe tán sìn, ọ̀dọ̀ ẹ̀ là ń bọ̀. Ó ti yẹ.
Ta ló yìnbọn? Ẹ ẹ ẹ Philip! Philip! Philip!
Mo mọ̀dé yín ká torí pé ẹ ò dé yín ká, torí náà lẹ ṣe ń fọwọ́ bò ó.
Jericho.
Èmi Jẹ́ríkò mo dọ́kínní, ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé mi. Mo rọ́mọ́lá, mo rọ́mọ́lá, mo rọ́mọ́lá. Ìnira kí wọ́n yìí o. Èmi Jẹ́ríkò mo dọ́kínní, ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé. Mo mọ̀dé yín ká sẹ́ torí pé ẹ ò tẹ́ yín ká. Àbí tán bá sọ pé ikú ni.
Dúró náà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an? Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ rárá. Èmi. Èmi Ben. Èmi òrìṣà àkúnlẹ̀bọ. Mo mọra mi, mo dára mi lójú. Èmi ọkùnrin mẹ́ta. Èèyàn kan fi irú àròkọ yẹn ránṣẹ́ sí mi.
Ọ̀gbẹ́ni Benjamin, owó mi àgbà.
Owó wo ni mo jẹ yálà yà rẹ̀?
Ṣé ọmọ gbọ́ ti máa ń ṣe tipẹ́ fún gbogbo èèyàn, tèmi yìí ló máa fi ṣàṣemọ lónìí.
Èrè tó bá ń sọ̀rọ̀ ńgbà mi máa ń rò pé ẹni tó lọ́pọlọ ni ọ máa ń wù àbí ẹni tó rí òpè ńgbà mi. Owó wo ni mo jẹ, òun ni mò ń bí ẹ kó ṣàlàyé fún mi, so mo fẹ́ mọ owó tó wá gbà.
Ó mọ nǹkan tó àjọ ṣe náà, àjọ ṣe business ni, ó dẹ̀ fẹ́ boycott ni.
Èmi.
Ẹ.
Èmi Benjamin.
Ẹ kí ló fẹ́ ṣe?
Na me dey follow
Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, owó lèmi àgbà, èmi ò fẹ́ mọ anything.
Kò sí nǹkan kan tó máa gbà jáde níbí kó display.
Àlàyé máa gbowó kúrò mi, kò dẹ̀ sí bàbá ìyá láyé anybody tó lè mú mi.
Ó kàn ń gbọ́n rí ni gbogbo ohun yìí, ó kàn ṣáà ń ṣe jàǹbìlẹ̀ jàǹbìlà jàǹbìlà. Wá gbà náà. Èmi fẹ́ jẹ́ kó dára tó fẹ́ dá ni kí wàá mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Dára tó fẹ́ dá.
Ara àti gbẹ́dà nílé. Màá búrọ̀ orí ẹ̀, confirm mi sọ fún ẹ. Kò dé mi lóhùn o tí máa ń ṣe tipẹ́. A máa ṣe fún gbogbo èèyàn, ó rè bẹ́ẹ̀ mi ṣeré ni.
Richie.
Ẹ.
Na me you comot gun for.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ àtàrẹ.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Bọ́bọ́, màá búrọ̀ orí ẹ̀, màá búrọ̀ orí ẹ̀ dànù, omi ìṣeré o.
Ẹ ṣé lè yín ni?
Ó dáa, mo ò ní ráyè ẹ lé ni. Màá pààrọ̀ kò ránṣẹ́ sí ẹ. Ẹni tí ó rà ń bẹ̀, abẹ́ sán.
Kò jẹ́ kó dára yẹn sí, ó lè yín mi.
Confirm mi bẹ́ẹ̀ sọ.
Ó lè yín mi.
Màá pààrọ̀ kò ránṣẹ́ sí ẹ.
Ó lè yín.
Yálà ìyá ẹ.
You no fit shoot the gun.
Màá pa ìyá ẹ wá rí.
See this moron. Ah. Richie. Richie. Oh. Ah. Ìwọ ló porúkọ dà tó ń jẹ Jericho. Oh. Wàá rí mi wò bí ìran.
Ah, ọ̀rẹ́ ẹ, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, wọ́n ti pa Philip. Ojú mi báyìí ló ṣe, àjọ ń lọ ní. The next thing, mo ṣe gbọ́ gunshot. Pa!
Bí Philip ṣe kú nìyẹn.
Wọ́n pa Philip.
Wọ́n yẹ pa Philip nìyẹn, wọ́n pa Philip
Ẹ ṣé bẹ́ẹ̀ lèèyàn ṣe máa ń dédé kú ni?
Mi ò rí kéèyàn kú rí, like somebody actually died lójú mi. Mo wí tẹ̀sẹ̀.
Ilé ayé, ilé asán.
Mo wí tẹ̀sẹ̀. Sórí òtútù yẹn ṣe mú mi báyìí, like gbogbo inú mi báyìí, mo ṣe feel, mo ṣe feel, ah.
That is short. God, Philip.
God, sórí nǹkan tó wá strange sí mi, tó strange sí mi pé ìgbà tó pa tán, n bá dẹ̀ ní pé kí n súnmọ́, bí ṣe rí nǹkan tó drop sẹ́gbẹ́ nìyẹn. Ìgbà tí máa wo balẹ̀ Jericho.
Jericho.
Nǹkan tí Jericho túmọ̀ sí kò yé mi.
Ta ló ń jẹ́ Jericho?
Kò yé mi bó ṣe pa nìyẹn. Ah.
Ẹ wọ́n fi Jericho síbẹ̀. Ta ló ń jẹ́ Jericho? Ẹ ó dà, mo dẹ̀ ń ro nǹkan kan o. Ṣé kò ń ṣe wípé Philip belongs sí any fraternity kankan?
Fraternity?
Yeah. Like, kó má jẹ́ wípé àwọn rival group ẹ̀ ló ń jẹ́ Jericho. 'Cause who is Jericho? Who is Jericho?
Cultism. Ṣé Philip ṣá?
Ó dà, ó mọ̀ pé ó súnmọ́ jù mí lọ.
Mi bọ̀, mi ò lè parọ́ fún ẹ, like I don't feel safe anymore. Like Mi ò feel safe mọ́.
Wọ́n ní Jericho. Ọ̀rẹ́, at this point, ìwọ náà wọ́n máa bá sọ̀rọ̀, wàá ṣe sùúrù o. Àbí táwa ní Jericho báyìí? Jericho.
Jídé, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo ti set table fún ẹ látẹ̀kọ́, ò fẹ́ jẹun ni. Jídé, kí ló ń pẹ́ ń gbé ó lé ẹkún, kí ló dé?
Ṣọ́rọ̀ oúnjẹ lélẹ́yìí. Ìyàwó mi, ṣe bó gbọ́ pé Philip ti kú?
Mo gbọ́.
Same Jericho tó pa Philip, òun náà ló pa bàbá ọlọ́gbà. Ó mọ bí Philip yìí ṣe jẹ́ sí mi. Ọ̀rẹ́ mi ni, aláàánú mi ni. Sarajọ, ẹ̀rù ń bà mí, ṣé kìí ṣe èmi ní kú kan báyìí?
Ọlọ́run má jẹ́. Ikú ò lè pẹ́. Tó bá jẹ́ pé màá ti kú, àti kú ti pẹ́. Kí ló ṣe é? Ṣé ká gbà pé kádàrá tí wọ́n nìyẹn, bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn. Ikú ló kan àwọn. Ikú ò tí kàn ẹ́. Ìwọ tó ṣe bẹ̀rẹ̀ sí ń jayé ẹ. Kí ló ṣe é? Nójú ẹ. Kó ṣọkùnrin. Èní nǹkan mo ti máa ń sọ fún ẹ, kó ṣọkùnrin, kó ṣara gírí. Ó dẹ́ ń sunkún, òun sunkún, wọ́n bí ó ṣe bẹnu jẹ́.
Jericho.
Ò ní jẹun.
Jericho.
Ẹ kí ló ṣe Jericho?
Who is Jericho?
Iṣẹ́ mo mọ̀ ni.
Ta ni Jericho?
Àwọn náà ń bá ní. Ṣé o mọ Jericho ni? Ó ṣe mọ Jericho.
Jericho.
Jerry.
Jericho.
Ẹ̀hẹ́n. Wá jẹun, wá jẹun, wá jẹun. Aláyé, oúnjẹ tí mo lọ sẹ́nu kíṣìn sí. Iṣẹ́ mo kàn waste time mi ni.
Ó dà, máa bá ẹ, máa bá ẹ.
Ó yá, já lọ.
Máa wá jẹun, máa lọ, máa bọ̀.
Kí tún máa lọ. Jídé, dìde. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀, òun ló fi kájọ sórí bẹ́ẹ̀dì ni.
Kó máa lọ, máa bá ẹ sẹ́.
Tọ̀, mo dúró díẹ̀ o.
A sọ pé èèyàn kú, kò ní kí wọ́n á jẹun. Èèyàn kú kí wọ́n á jẹun. Ọ̀dájú lobìnrin mi ṣá.
Ẹ kú déédéé wòyí, ìròyìn láti iléeṣẹ́ Komaro Television làmúwá. Erébámidélé lórúkọ mi. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn. Ẹgbẹ́ àgbẹ̀ arokobọ́dúndé ilẹ̀ yìí fẹ̀hónú hàn síjọba. Aláṣẹ iléeṣẹ́ Corporate Pictures Nigeria Limited, Alhaji Abdulrasaq Abdullah, àtàwọn ṣàǹkóṣàǹkó ẹgbẹ́ wọn ṣèpàdé lórí àwọn tí wọ́n ń ṣayédèrú piracy. Ó tún ti ṣẹlẹ̀ o, ọ̀daràn ẹ̀dá tẹ́nìkankan kò mọ̀ tó pera ẹ̀ ní Jericho, ó tún ti dẹ̀mí èèyàn méjì légbodò. Lábara eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí tí wọ́n fi ilẹ̀ òkèèrè ṣe ibùgbé, wọ́n ṣèpàdé lórí bí eré ìdárayá ilẹ̀ yìí yóò ṣe dàgbà sókè. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́.
Who is this Jericho? Ta ni Jericho yìí gangan?
Ah, ìwọ Ọlọ́run, Jericho, Jericho yìí again. Ọlọ́run bàbá ṣàánú wa lórí. Irú tó ní Jericho yìí náà tó kàn ń pa kúkúrú, tó ń pa gíga, tó ń pa dúdú, tó ń pa pupa. Ìwọ Ọlọ́run, ọjọ́ tí Jericho yẹn máa wáyé báyìí tó bá gba yàrá lọ́wọ́ wa, Ọlọ́run má jẹ́ sí ndí sí láyé mi o, kí n wà ní ọ̀fun gbà yẹn. Ọlọ́run ṣàánú mi.
Last card. Alaye, play, play now.
Play now, ni wọ́n ń ṣe.
Jericho, Jericho. Èmi ni Jericho, èmi ni kù tí ń pọmọdé, èmi làrùn tí ń ṣàgbàlagbà, èmi látàrí tí ń ṣojú báṣubàṣu. Jericho, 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 Jericho. Èmi láfẹ́fẹ́ tí ń fẹ́ tí kàn gbogbo lára. Èmi láfẹ́fẹ́ tí ń fẹ́.
Bóòní.
Ah, babes, how far now? Ṣé wà?
All right.
Ah. Ṣé o pàdé Kúnlé lọ́nà ni?
Kúnlé. Kúnlé wo ni ẹ?
Ìwọ la mọ̀ bí mi ọ̀yọ́. Kúnlé mélòó lọ?
Ah, Kúnlé. Àbí kan bá mi ṣe Kúnlé ni? Ah, ṣé mi ò ti sọ fún Kúnlé kó má wá mi wá bíbá ẹ mọ́ ni? Kò sí kan tó pa èmi àti Kúnlé pọ̀ mọ́ náà. Mi ò ní kan fi Kúnlé ṣe.
Ah, ó máa ní sùúrù. Ọ̀rọ̀ ọkùnrin ò rí báyìí, èèyàn kí fọkùnrin ṣakọ̀nà. Imagine wo mi, kó aṣọ boyfriend mi mo kó wá tí mo wá fọ̀ yìí náà. Ọkùnrin tó bá like èèyàn, òun ló máa máa wáyàn wá. Já ah, àìmọye obìnrin tó wà out there tó ṣe ń wá káwọn tẹ̀ ní relationship, káwọn tẹ̀ réyàn kan tó máa wá wọn kiri. Oríyàn tó ń wẹ̀ kiri, ó tún ń ṣakọ gbó. Ilẹ̀ obìnrin ò kí pẹ́ ṣú, àmì ẹ̀ ò ṣe mí.
Hey, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, ó mọ̀ pé Ruth nìwọ̀, Ruth àbọ̀kọ kú. Èmi ò dẹ̀ rán ẹ ńṣẹ́, mi ò dẹ̀ rán Kúnlé náà ńṣẹ́. Wọ́n ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ ẹrú fún. Bó wù ẹ́ kó bá fọ gbogbo aṣọ ẹ̀, kò kàn mí, kò rá mi. Ṣé wọ́n rọ̀rọ̀ Kúnlé, mo fi Ọlọ́run bẹ̀, má bá mi sọ mọ́ o. Kò sí kankan tó pa èmi àti Kúnlé pọ̀ mọ́ o. Mi ì fẹ́ gbọ́ anything nípa Kúnlé mọ́. Má yẹ kí Kúnlé dájàlẹ̀ láàrin èmi àti ẹ o. Yes, torí tí ọ̀rọ̀ Kúnlé bá tún jáde láti ẹnu ẹ, mo lè má bá ẹ sọ̀rọ̀ mọ́. Mo sọ fún ẹ o, mo sọ fún ẹ o.
Ṣó ti wá aṣọ tí wàá lọ nìyẹn ni.
No, máa jókòó síbẹ̀.
Come here now. Wá gist mi bí ah ah.
Dànù.
Gbogbo ọdẹ fi mi mọ̀ jẹ́ kó yé yín, kò sí ọ̀tọ̀ jọ o.
Wà mẹ́ ọ̀ tó bá lọ ṣe ẹni àwọn
Kò sí ọ̀tọ̀ jọ o, wọ́n mọ̀ mí o, wọ́n mọ̀ mí ládùúgbò yìí, èmi ò ń fa wàhálà o.
Ó pẹ́ bí o pẹ́ jù sí ọ̀rọ̀.
Ọmọ nílẹ̀ lèmi o, 60 by 120, mo ń talẹ̀ ní o.
Ẹjọ́ ti pọ̀ jù, kò mú fújàre.
Àlàyé kò wọ́n pa o, kò wá pa mọ̀ ló dùn mí o, kò wá pa o.
Mo mọ̀ di yín ká.
Kò sí wàhálà.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣe gan? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ fọwọ́ kúkú balẹ̀ o. Ẹ ẹ ẹ ẹ ẹ wà wà.
Ẹ wo, ẹ wo,
Èmi ni Jẹ́ríkò mo dọ́kínní.
ẹ wo, wọ́n ti gbé ọ̀bá yín lọ ládùúgbò bí mọ́ gángan ilẹ̀ lèmi ń tà o.
Ọ̀kìnní tẹ́jì ò lè gbé mi. Mo Èmi Jẹ́ríkò mo dọ́kínní. Ọ̀kìnní tẹ́jì ẹ̀ ò lè gbé. Mo mọ̀dé yín ká sẹ́ torí pé ẹ ò tẹ́ yín ká. Àbí tán bá sọ pé ikú ni ó pẹ́ ẹranko bí tẹja ńlá lálẹ́ odò wá ní. Jericho.
Ibẹ̀ ó máa le díẹ̀ o, ó máa le o.
Ó mọ̀ pé mi kọ́kọ́ ni mò ń gbé bí báyìí. Ó mọ̀, ó máa lé o. Gbogbo ìgbà yẹn tí mò ń sọ kúrò ní ghetto, kúrò ní ghetto, o ò dáyàn lóhùn. Ó máa lè wọn ló délẹ̀ nísinsìnyí. Èmi àti ẹ̀rọ àjọ rán sí o, kò sí anybody o.
Tèmi ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ghetto náà bí mi sí bẹ́ẹ̀, mo dàgbà sí i. Gbogbo àti wọ́n sọ pé kí n kó ghetto yẹn, mi ì lè kó ghetto bẹ́ẹ̀ yẹn. Àwọn tèmi wà ń bẹ́ẹ̀, but tí wàá ní pé nǹkan tó ṣẹlẹ̀ sí àbúrì gan pọ̀ ti gbá búrì, ṣé màá kó bẹ́ẹ̀ yẹn ni? But nísìnyí mò ń ṣèlérí fún ẹ, mi ì lè dé ghetto mọ́ láéláé.
Ẹ̀ẹ́n, o sure?
Bẹ́ẹ̀ni. Ah, àní mò ń promise ẹ sẹ́, àní mi ní dé ghetto mọ́.
Ọmọ jẹ́ kí n bá wọn sọ náà. Jẹ́ n bá wọn sọ torí mi mọ̀ nǹkan tó máa sọ sí.
O ò ṣáà ní padà sí ghetto mọ́.
Mi ní débẹ̀ mọ́ rárá.
O ṣùọ̀.
Èwo ló ń jẹ́ ghetto? Mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí nǹkan tó ń wà tó ń jẹ́ ghetto wà ṣà, mi mọ̀ mọ́.
Màá bá wọn sọ, kọ́lọ̀ ń jẹ́ kó gbọ́.
Jọ máa gbọ́, bá ń bá wọn sọ́jọ́.
Wo ọ̀gá, èmi ò mọ ẹni tẹ́ ń sọ yẹn, èmi ò gbórúkọ, èmi mọ̀ rí.
Kí ló dé tó yẹn ń pa èèyàn kiri bí ẹran? Ẹ sọ fún mi, èèyàn mélòó ló ti pa?
Èmi pààyàn? Ẹ wo, ẹ ti ṣìyàn mọ́ o. Èmi ò lè pààyàn. Ọmọ onílẹ̀ lèmi, ká talẹ̀ 60 by 120, ọmọ onílẹ̀ lèmi o. Ká pààyàn yẹn lọ́wọ́ fi sọ̀rọ̀ tèmi, mi ò lè pààyàn o. Èmi kọ́ lẹ̀ ń wá o.
Ọmọ onílẹ̀ nìwọ. Ìbọn tó bá lọ́wọ́ ẹ̀, kí ló fi ń ṣe?
A fi ń protect ara wa lásán ni. Ṣé mo pé ìṣẹ̀lẹ̀ là ń ṣe?
Ẹ̀yin fi ń protect ara yín. Àbẹ́ ń pààyàn. Ok, ẹ fi ń protect ara yín. Ṣé ẹ̀yin gba license lọ́wọ́ ìjọba? Ọwọ́ ta lẹ́yìn ti gba license tẹ́ ń lò?
A kàn ń lò fúnra wa náà ni.
Ẹ ń lò fúnra yín. Wọn lè fi pa bàbá ọlọ́gbà tẹ́jọ́ wà ní the same place.
A pa bàbá ọlọ́gbà, àmọ́ kó bàbá ọlọ́gbà rárá. Lóòótọ́ ní bàbá ọlọ́gbà níwà tiẹ̀, bọ́tà kan fi ń ṣàkárẹ̀ náà, fi ń dẹ́rù bá ní kó lè bẹ̀rù wa la fi ń ṣe bẹ́ẹ̀ fún un.
Ẹ ṣàkárẹ̀, ẹ ṣàkárẹ̀ títí ẹ̀ dẹ̀ ṣàkárẹ̀ dọ́rùn àbí? Ṣe é pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ń tọ́jọ́ yín. By the time tí wọ́n wá bẹ̀rẹ̀ pẹ̀lú ní ẹyọ kọ̀ọ̀kan àti Jericho tó wà láàárín fún àyín lẹ máa mú jáde, lẹ máa mú lé wa lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àmọ́ pa ẹ jọ̀ọ́.
Daniel.
Sir.
Ọ̀rọ̀ boy tán pè ní Jericho yìí, ọ̀rọ̀ ẹ fẹ́ tojú sú mi. Because ẹni táwa lérò yìí pé òun ni Jericho ta tì mọ́nú ọgbà wa ń bì. Lẹ́yìn ìgbà tá a mà tì mọ́nú ọgbà wa ń bì la ti gbọ́ yìí pé Jericho kan ń pààyàn káàkiri.
Sir, ṣẹ̀rí tẹ́yìn ò ṣe understand náà lèmi náà understand bí báyìí, sir. Ṣẹ̀rí ọba àbúrò ta pè ń Jericho, ó sì wà ní custody wa. Pẹ̀lú gbogbo torture ta fi fún mi kò kúrò ń bẹ̀, ó sì wà lọ́dọ̀ wa, sir. So kò yé mi at all, sir.
Á jẹ́ wípé ẹni tá a fi sínú àhámọ́ yìí, á jẹ́ pé òun kọ́ ni Jericho nìyẹn, àbí?
Ó dà bẹ́ẹ̀, sir.
Ok, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Wàá lọ bá mi pé àwọn colleagues ẹ.
Okay, sir.
Àwọn detective bíi titi ẹ tó kù lọ́fíìsì.
Okay, sir.
Sọ pé n fẹ́ hold meeting pẹ̀lú wọn by 6 o'clock.
All right, sir.
So ti gbọ́, by 6.
Okay, sir.
Yeah.
Thank you, sir.
I think you can go.
Jídé.
Kí ló pè mí?
Your name, Jídé.
Bẹ́ẹ̀ni, Jídé ló mọ̀ mí sí ni, ṣùgbọ́n èmi ni Jericho. Yes, I am Jericho. Bẹ́ẹ̀ni, wojú mi, ibi tó rán ìyá mi àti àbúrò mi lọ lẹ́nìí ni kò ní dọ̀là. Ìwọ gangan fúnra ẹ̀ wá débẹ̀ lẹ́nìí.
Orí ẹ ò pé. Orí ẹ ò pé, mi ló lárúkọ mọ́ lórí. You are actually very stupid. So ìwọ ló ń pàrokò ránṣẹ́ sí mi látọjọ́ yìí. Ìwọ ni? Ah. Àyà máa kọ ẹ o. Mo yà wọ́n pé kí ló ń gún wúrún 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 wúrún. Ìwọ ló ń bọ̀ wá bá mi. You are very stupid. Kí ló ń dúró ṣe?
Kí ni? Èmi ló yìnbọn fún. Ṣẹ́yọ̀ kan ló fẹ́ yìn ni? No, mú kejì kò yìn. Tàbí kò yìn kó pé márùn-ún. Èmi Jericho. Ajagunmọ̀lẹ̀ ọmọ agùnmọ̀tẹ̀. Mo ti dòbírípò ọmọ afẹ́fẹ́ lúfẹ́. Ẹ̀yà bìrìwò tí ń ṣọmọ iná bìrìmù bìrìmù.
Àwé.
Ó ti yé mi.
Fọwọ́ bò ó.
Bastard.
Èmi Jẹ́ríkò mo dọ́kínní, ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé mi.
Mr. Man, stop there.
Stop there.
Jídé the Jerry.
Ah. Ṣarajọ. Ìyàwó mi.
Mi kì í ṣe ìyàwó ẹ̀ o. Orúkọ mi ò dẹ̀ kì í ṣe Ṣarajọ. Jọ síbi tó wà o, àìjẹ́ bẹ́ẹ̀ máa forí ẹ̀ pẹ̀lú ìbọn. Inspector Bímpé lèmi. Mo ní kó dúró.
Ó ti yé mi. Wow, wow, wow. Èmi ló kó àwọn kìíní yìí wá bá.
Yes. Mo ti ń ṣọ́ ilẹ̀ kò ń ṣe ní. Mo ti ń ṣọ́ ẹ kò kì í ṣe ní sẹ́ẹ̀.
Kò rí gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni ta ò rí. Èdùmàrè gbà wá lọ́wọ́ ẹni tí ń rí ní ta ò rí. Èdùmàrè gbà wá lọ́wọ́ ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́. Orí ó gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni ta ò mọ̀ o. Ayé ayé gbógun, ayé ayé pọ́gbọ̀n, ayé pẹ́gbà èyí. Ẹni bá sọ pé táyé bá wò ó ti kú, wọn ò tí ì sin ní ìní àríyá. Àfi
Obìnrin máa burú o. Ní ìwọ tí mo fọkàn tán. Wow, nice one, nice one. Èmi ló kó àwọn kìíní yìí wá bá. Èmi Jídé Jericho, èmi Jericho.
Jídé, tó bá move anyhow, mo ní màá blow brains ẹsẹ̀.
Ó ti yé mi. Ajagunmọ̀lẹ̀ ọmọ agùnmọ̀tẹ̀. Mo ti dòbírípò ọmọ afẹ́fẹ́ lúfẹ́. Ẹ̀yà biriwò tí ń ṣọmọ iná birimu birimu. Afẹ́fẹ́ ni mí tẹ́nìkankan ò ń gbá mú. Ọ̀kìnì ni mí tẹ́nìkankan ò gbúdọ̀ rọ mi. Mo ti di kékeré ata tí ń tà mọ́ lójú tà mọ́ lẹ́nu. Nǹkan tí mo bá fẹ́ kẹ́ rí ni kẹ́ rí o. Eléyìí tí mi bá fẹ́ kẹ́ rí, ẹ gbúdọ̀ rí.
Ṣé ti parí parables ẹ̀ tán? Oh, ṣé torí ọkọ sí costume wèrè tó ń sọ, tó ń fò kiri, tó ń sọ rubbish látẹnu ẹ? Jídé, mo tún tún sọ fún ẹ. Mo ní tó bá make any sudden move, say I will blow your brains out. Do you hear me?
Mo gbọ́ ẹ dáadáa. Mo gbọ́ ẹ dáadáa. Tó bá dá ẹ lójú, tó bá ṣúọ̀ fún ẹ, sọ fún kan lára àwọn ẹran tó kó wá síbí. Sọ pé kán yìnbọn fún mi.
Hey, shut his light!
Yeah!
Kí ló ṣe?
Ọ̀gá mi ni bàbá, ayé mi ti bàjẹ́. Yeah!
Mi ò yá, báwo mo ṣe yìnbọn fún ṣe báwo ló yìnbọn?
Ọ̀gá mi ni bàbá. Ṣé bí ẹsẹ̀ mi lórí kò yìn? Choose his leg! Choose his leg! Ó ti choose his leg. Èmi Jericho. Ó dà, mi ò lẹ́jọ́ bá yín rò.
Ọ̀gá.
Ẹ̀ẹ́ tọ̀, ọ̀rọ̀ ẹ yé mi. Kí ni? Ó rí bá ń pòun ti lọ àbí?
Ẹyin dúdú. Ẹyin dúdú.
Aha! Aha! Ibo ló lọ? Ó yá fọ! Ṣọ̀bọ́n náà ní wings ni ó yá fọ! Fọ náà! Máa bọ́ orí ẹ̀ kúrò! Pick him! Arrest him!
Bolo ti rí. Move! Ẹyin dúdú.
Ó yá, ẹjọ́ tó bẹ́ẹ̀ ní dídé! Wọ́n náà dídé! Òṣùwọ̀n ní dídé wà ní.
Ọ̀gá.
Ọkùnrin àjàkọ́ lọ! Dídé! O stupid ni.
Ọ̀gbẹ́ni Jericho. Kí ló mú ẹ ṣe gbogbo nǹkan tó ṣe?
Lákọ̀ọ́kọ́ náà, mi ò regret kankan nínú ìgbésẹ̀ tí mo gbé. Yorùbá náà ló máa ń sọ wípé tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú.
Uncle Jídé, ẹ pẹ̀lẹ́, a ní rírú ẹ̀ mọ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ọjọ́ dìnà síra.
Àmín, àmín.
Ṣẹ̀rí tí bá ní pé ikú Ayọ̀wá àti mọ́mí kò dùn mí, irọ́ ni mo fi pa. Ẹ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Ayọ̀wá tó, ẹ mọ̀ pé 5 and 6 mi ni, ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, ó ti fi kú ṣàgbà wa.
Bí mo ṣe rí ikú màámi àtàbúrò mi Ayọ̀wá nìyẹn.
Nínú agbára ẹ̀jẹ̀. Èmi Jídé, mo wá di ọmọ òrukàn pọ́nbélé.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á dẹ̀ dúró tì yín.
Kẹ́misọ́lá, kí gangan ló ti torí ẹ̀ pè mí náà?
Uncle Jídé, ṣé ẹ mọ̀ pé ikú Ayọ̀wá àti mọ́mì kò ń ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run ṣá?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Àbí ṣe báwọn èèyàn náà ló pa wọ́n? Èèyàn ló pa wọ́n.
Mo mọ àwọn tó pa Ayọ̀wá àti mọ́mì.
Ó ṣe kí ni?
Mo mọ àwọn tó pa wọ́n.
Ah. Well done. You guys did an amazing job. It was great. Good. Hi.
All right. Go take care. Bye-bye.
What is wrong with you? Kí ló fà yẹn wá?
Ayé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run mi ẹ̀jẹ̀ ti pọ̀ jù ní. Wọ́n máa tẹ̀lé mi kiri every every everywhere.
Ẹ wàá dẹ̀ wá bí sómọ́ntà. You don't bring such person into my house. This is business.
I'm sorry.
It's business.
I'm sorry.
You know, it was a job well done. You know, iṣẹ́ gidi lẹ ṣe. But I just need to ask you, hope pé ẹ fi any traces sílẹ̀ fún anybody.
Ah, traces kẹ̀? Kò sí traces kankan. Báyìí wọnú ghetto straight báyìí. Tọkàn point lé Ọlánìpẹ̀kun sí wa lọ́wọ́ kan tá a wọlé báyìí. Gbogbo àwọn tá a bá ń bẹ̀ la delete. Ah, kò sí time, a dẹ̀ gbé nǹkan tá a fẹ́ gbé àṣekí ni a ká lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Nice one, nice one. But trust you know, mo jẹ́rìí yín that you always get it right. Okay, no problem, but I'm beginning to have an issue with this Baba Ologba or something. I don't know, from the look of things, so that pé a máa wá wọ́rọ̀ kan fi ṣàdá ẹ̀ ni. Because ìṣọwọ́ tó fi ń pè mí gan-an, ó ń dédé múnú bí mi. So bí mi ṣe ń rò, ó dà pé a máa yíwọ́ sí BRT ni. Torí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó dangerous. So ìṣọwọ́ tó fi ń fi call disturb mi gan-an, ó ti pọ̀ jù. So I feel the earlier, the better. Àbí kí ni nǹkan náà? Ṣé òun ló máa kọ́kọ́ gbéṣẹ́ fún wa ni? A whole lot of people have done that and then it's kò sí wàhálà tó tó yìí.
Ẹ̀gbọ́n, ṣé ọ̀rọ̀ bàbá ọlọ́gbà kò yẹ kíkì yẹn jẹ́ kankan sí yín? Bàbá ọlọ́gbà tó bá ṣe jù, á ní mọ̀kọ́ tá a máa ṣe sí náà.
Ṣé bàbá ọlọ́gbà fẹ́ sọ̀rọ̀ ìdíná nìyẹn, kò lè ṣe fi sórí ìlú sùn lẹ́sẹ̀kẹsẹ̀.
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá, ìyá mi pẹ̀lú Ayọ̀wá, màá gbẹ̀san, màá gbẹ̀san, èmi Babájídé.
Ẹ dúró, ṣé ráwọn people yìí, wọ́n ń ṣàwọn tí ẹ kàn lè kú gìrì lọ bá? Yes, they are desperate.
Jẹ́ ń pe ọlọ́pàá, ṣé bó mọ̀ wọ́n? Ó ti ó mọ̀ wọ́n, ó dẹ̀ ti sọ fẹ́mi.
Mo mọ̀, ẹ wò, ṣe ráwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, agbára wà lọ́wọ́ wọn and they can do and undo.
Ṣé nìkan wà tó fi hàn lè mú ni? Ó pa ìyá mi, ó pa àbúrò mi, ó sọ pé they can do and undo. Ọlọ́pàá náà can do and undo.
Ẹ wò, èèyàn kì í fi wàrùwàrù ṣe irú nǹkan báyìí, ṣó ti yé yín? Èèyàn máa ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn máa fi yanjú ẹ̀.
Kí ni kí n ṣe, Kẹ́misọ́lá? Kí ni kí n ṣe?
Kò sẹ́ni tírú ẹ̀ máa ṣe tí kò ní bára jẹ́. Ẹlẹ́ran ara ni mí.
Bọ́bọ́, chillax. Wọ́n ní wọ́n ló fẹ́ di chairman.
Èmi mo fẹ́ rí chairman yìí.
Kí lórúkọ ẹ?
Jídé lórúkọ mi.
Jídé. No wonder tó ṣe jọ jẹ́ńdọ̀. Chillax, chillax, ẹ́.
Chillax.
Jesus. Ṣàánú mi o.
Wọ́n ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
But no problem.
Ah, mo ní ìdìrànlọ́wọ́ yín ni sà.
Báwo ló ṣe débi?
Ẹ látọ̀dọ̀ Bobby J ni. Bobby J.
Báwo ló ṣe mọ Bobby J?
Látọ̀dọ̀ Anita tó ń gbé lóríta mẹ́ta nídùúmọ́ta.
Èèyàn mi ní Bobby J.
Anita yẹn ló jẹ́ kí mi mọ̀ Bobby J. Connection náà ni.
Bobby J.
Bẹ́ẹ̀ni.
My help ẹ.
Thank you, sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Báwo ni wọ territory mi?
Sir?
Báwo ló ṣe wọ bí gan?
Bobby J náà ni. Wọ́n ní kí n bèrè lọ́wọ́ ìyá Anita tó ń tata.
Ó lè sọ̀rọ̀ bí dáadáa fún ẹ.
Ah, ó sọ̀rọ̀ yín o. Ó léèyàn ní pé èèyàn wà látà ní.
Ṣé mo orúkọ mi?
Wọ́n ní Franco. Ẹ má bínú, mi ò tó bọ̀dá Franco.
My name is Franco. Olùgbogbo Zangai. Ọ̀bí aláyẹ anybody. One bullet ní pa 77. I train. I kill. And I don't forgive.
Nǹkan tí mo fẹ́ wá kọ́ lọ́dọ̀ yín náà nìyẹn.
Òtún ló jájú. Màá ní láti pe Bobby J. Màá confirm àgbọ̀lé tó sọ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n.
Okay, sir. Ṣé mo dẹ̀ fẹ́ tọ̀? Tọ̀ǹgbọ́n mi yóò lè béèrè pé bon toilet wọ́n ní toilet I kill.
Jídé.
Sir.
Èlé ló pé 25 days tí mo ti ń train ẹ. My last training for you. Everything should be on target. Jídé. So eléyìí sílẹ̀. So eléyìí on target. Don't mess it up. Jídé, shoot.
Jídé. Sá, mo fẹ́ yìn, mo fẹ́ yìn, mo fẹ́ yìn náà ni.
Jídé, I said on target. Jídé.
Sá, sá.
Don't mess with me.
I'm trying.
Jídé.
Sir.
I don't take nonsense.
All right. Okay.
On target.
All right. Okay.
You see that?
Yeah, I can see it. I could. I saw it. I saw it.
Jídé, on target. Bravo. Bravo. Bravo.
Are you ready for the task ahead of you?
Yes.
Jídé, dá mi lóhùn bí akọ.
Yes, I am ready.
Jídé, you know my slogan. Say it.
I kill.
Don't be a fool. Don't be a fool, Jide. Don't be a fool. Jide, I train. Jide, I kill.
And I don't forgive. I don't forgive. I don't forgive. I will never forgive.
Jide.
Sir.
The day you commit the sin of forgiveness, you sin against me.
All right. Yes, boss.
And I give you one word. In all you do, be a go-getter.
Yes, sir.
Never say never.
Okay, sir.
Impossibility should not exist in whatsoever you do. Ìwọ náà mọ̀ pé ojú bọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Mo máa ro ẹ lágbára.
Yes, boss.
Mo máa sọ ẹ́ dọkùnrin.
Yes,
I will make you a man.
Yes, boss.
Jide, you will never be called Jide again.
Boss.
Your name shall be
Jericho.
Mo mọ̀dé yíyín ká torí pé ẹ ò dé yín ká, torí náà lẹ ṣe ń fọwọ́ bò ó. Èmi Jẹ́ríkò mú ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé mi. Mo rọ́mọlọ́lá, mo rọ́mọlọ́lá, mo rọ́mọlọ́lá. Ìnira kí wọ́n yí o. Èmi Jẹ́ríkò mú dókínì, ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé. Mo mọ̀dé yíyín ká sẹ́ torí pé ẹ ò dé yín ká. Àbí tán bá sọ pé.
À ń wí bẹ́ẹ̀ ni ẹ̀ ń kó gba. That's all right. Ah, that's all right, that's all right, that's all right, that's all right. Ó tẹ̀ ti bá lè dé level yìí, máa jẹ́wọ́ fún ẹ pé n kò gbòsí láàyè. Olórí burúkú rẹ̀, ìgbà yóò fẹ́ kọ́lé yìí, àní kò sanwó foundation fún àwa tá a ní àdúgbò. Olórí burúkú ẹ̀ ò fún mi kọ́bọ̀. Òtún ti wá kọ́dé linted, o fẹ́ roof rẹ̀, ó lè roof léyìí. Torí mi bá kọrin ibi tí màá máa rí sùnmùtì láràárọ̀ rẹ̀, máa dẹ̀ máa jókòó sí bíbá yìí. Máa tẹ, let me start from today, ibi rẹ̀ máa jókòó sí. Tẹ́ bá fẹ́ roof léyìí, kàkà kẹ́ roof rẹ̀, kúkú roof léyìí mọ́ mi, ẹ roof rẹ̀ mọ́ mi ní. Mo mọ̀ pé ẹni roof léyìí ó ní kan léyìí, èmi rè wí bẹ́ẹ̀ fún ẹ. Kàkà kí ó kan léyìí, wà á kúkú roof mi mọ́. Tí ilẹ̀ bá ti mọ́ bá ti ń bá ti kò lé wa, ibi máa máa rí sùnmùtì rẹ̀ láràárọ̀. Kàkà kẹ́ roof léyìí, ẹ roof mi mọ́ ni. Olóṣèlélẹ́yà, every morning mama rí sùn síbí ni.
Wojú mi.
Excuse from where ẹjọ, please, who is that person?
Bójú wẹ̀yìn kó wò mí.
Ọmọ wèrè wo nìyẹn? Ẹjọ, please, láti wo nìyẹn.
Ó ga o. So bàbá ọlọ́gbà ti lọ náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣé bíyàn ṣe máa ń kú náà nìyẹn ni?
Ta ló ṣe gbogbo irú eléyìí? Èèyàn ní búrẹ́dì. Ṣé wo mọ̀ wípé iṣẹ́ ọwọ́ Jericho lélẹ̀?
Jerry what?
Jericho òun ló pọ̀ bàbá ọlọ́gbà.
Ta ló ń jẹ́ Jericho?
Òun bèrè ẹni tó ń jẹ́ Jericho àbí?
Wò ó, Jẹ́ríkò òun ló pa bàbá ọlọ́gbà.
Ha.
Ẹ wò má Bẹ́ẹ̀ kó béèrè lọ́wọ́ gọ́gùn.
Ṣé yóò ní abẹ́ bọ̀ra?
Jẹ́ kó máa lọ.
Jẹ́ríkò.
Kí Jẹ́ríkò kó má Jẹ́ríkò ẹ. Jẹ́ríkò tó kàn mí pẹ̀lú yẹn.
Hello? Yeah, babe, what's up? How you doing? Oh, fara balẹ̀ náà, ní sùúrù. Ṣé mo ti fún ẹ lófo òrìṣà? Ó mọ wá pìkẹ́ mi lè. Hold on, hold on, hold on, hold on, hold on. Mo kàn dúró de pàdé mi kan bíbá yẹn. Tá bá ti ṣe tán sìn, ọ̀dọ̀ ẹ̀ là ń bọ̀. Ó ti yẹ. Hmm? Ta ló yìnbọn? Eh? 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 Philip! Philip! Philip!
Ọmọdé yín ká torí pé ẹ ò dé yín ká torí náà lẹ ṣe.
Jericho.
Èmi Jericho mo dọ́kínní.
Ẹ náà ṣe bí ẹ o.
Ọ̀kìnní tẹ́tí ẹ ò lè bí mi. Èmi Jericho mo dọ́kínní. Ọ̀kìnní tẹ́tí ẹ ò lè gbé. Mo mọ̀dé yín ká sẹ́ torí pé ẹ ò dé yín ká. Àbí tán bá sọ pé ikú ni ó pẹ́ranko bí tẹja ńlá lálẹ́ odò á ní.
Ìyẹn ló ṣe wá gbé ìgbésẹ̀ tó gbé. You took laws into your own hands. Ìwọ mú àwọn èèyàn tó pa ìyá ẹ̀ àti àbúrò ẹ̀. Ó gbé information yìí wá bá àwa ọlọ́pàá for us to handle it. Look at you now.
Ẹ̀yin ọlọ́pàá, you said.
Yes.
Ẹ̀yin ọlọ́pàá, gbogbo wa la mọ̀ bí ìlú ìṣeré. Gbogbo wa la mọ̀ pé ẹ̀yin fúnra yín lẹ máa mú ọ̀daràn, lẹ máa tì mọ́lé. Ọwọ́ ara yín náà lẹ fi máa tú sílẹ̀. Àwọn tí mo ń pa yìí, àwọn tó lágbára jù mí lọ ni. Wọ́n lọ́lá jù mí lọ, wọ́n nípò jù mí lọ. Tí mo bá sọ fún ẹ̀yin ọlọ́pàá, ó likely kó jẹ́ wípé ẹ máa arrest wọn, ẹ dẹ̀ tún máa fi wọ́n sílẹ̀. Ẹlẹ́ran ara ni mí. Àti pé ìwọ gan fúnra ẹ̀, ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó wà lára àwọn tó console mi. You were there. Ibo nífẹ̀ẹ́ yìí wà? You said you love me.
I was only doing my job.
Your job?
I'm sorry.
Iṣẹ́ ló ń ṣe. Ṣé máa lọ sẹ́wọ̀n ni? Wọ́n á pa mí ni.
Ọ̀rẹ́, mo ṣe gbáǹsìn pé ìjọba amúnimóògùn ni wọ́n. Ó jẹ́ believe wípé ọwọ́ ti tẹ Jẹ́ríkò tó ń pa àwọn èèyàn kiri.
Irọ́ ni o.
Ah, ibẹ̀ ni kò jókòó sí. Ṣé nǹkan tí mo ṣe wò tó ń sìn lókè?
So ọwọ́ ìjọba lè tẹ Jericho.
Bọ́ tó bá dé rí bọ̀bọ̀ tá à ń sọ yìí náà, bọ̀bọ̀ yẹn fine gan o.
Ọkùnrin ni.
Ọkùnrin ni. Tó bá dé wá rí, bọ̀bọ̀ yìí fine. Ipò ọkùnrin da, ó da ní ọmọkùnrin, ó hàn, ó ga, ó wà òkè. Omi ìwà mọ̀ nǹkan tó sùn dé nǹkan tó ń ṣe yẹn.
A jẹ́ wípé ẹlẹ́dàá gbogbo àwọn tó ti pa, ẹlẹ́dàá wọn ò sùn, ẹlẹ́dàá wọn ló jẹ́ kí ìjọba mọ̀ bó ṣe wà yẹn, wọ́n máa pa ni.
Ṣé pé àwọn ìjọba máa pa bọ̀bọ̀ yìí báyìí?
Òun náà máa bájọba fà á.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Láti ọlọ́pàá police station ni a ti wá. Orúkọ mi ni Sergeant Ọlámídé.
And I'm Sergeant John.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, ọ̀gbẹ́ni kan la wá wá sí báyìí, Mr. Franco. Kò fi bẹ́ẹ̀ ga púpọ̀ báyìí. Ó ní BS, ó pupa. And most of times, ẹni tá à ń sọ yìí kò fi bẹ́ẹ̀ rẹ́rìn, ojú ẹ̀ máa ń le koko ni. Ìkan láwọn best customer yín bí báyìí.
Ojú ẹ̀ máa ń le, Mr. Franco. Mi ò mọ ẹ kọ́kọ́ pẹ̀lú gbogbo àpèjúwe tẹ́ ṣe yìí. Àti wípé ṣe mọ̀ pé bíbá yìí oríṣiríṣi èèyàn la máa ń rí. And èmi ra bíbá yín sìn kò tí ju bí 3 months lọ. So mi ì mọ anybody pẹ̀lú ojú tẹ̀ ń sọ yìí.
Ẹ má bínú mà, ṣé a lè wá ní weekend?
Because gbogbo wa la mọ̀ pé weekend gangan làwọn customers yín máa ń pọ̀ dáadáa.
Ah, why not? Iṣẹ́ yín ni, ẹ lè wá anytime tó bá wù yín.
Okay. In that case, ká tó máa lọ, ẹ jọ̀ọ́, ṣá lè dé náà bá.
Ah, why not? Ẹ jẹ́ ká lọ.
Ok, ẹ ṣé, madam.
Ó máa padà kúkú ọ̀hún ni o. Wọ́n máa da owó lé ẹ lórí báyìí. Abọ́gbọ́ wọ́n wá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ikú jowó lọ lóòótọ́.
Corporate Pictures eléyìí tún lè lálejò sinimá ńlá ní Ikú Jọ̀wọ́ làkọlé rẹ̀. Àrẹ̀mú aṣòro náà Ikú Jọ̀wọ́ condemned ẹlẹ́wọ̀n ni o.
Ikú jọ̀wọ́ gbọ́rọ̀gọ́dọ̀ bí ogun jẹ́ kànákànná jatọ̀ tó wù gbẹgbẹlẹ kúta bí tó fẹ́. Ikú bàbá ọ̀run ọ̀kasà ògùnmọ̀kùnrin kàkà bàjá. Àrẹ̀mú aṣòro náà Ikú jọ̀wọ́ lẹ̀ ń gbẹlẹ̀ òfin dàlá lẹ̀ gà. Gàgàgàgà. Kọ̀ndẹ́mù ní ọgbà ẹ̀wọ̀n ló wà. Ọjọ́ kú ẹgbẹ́ òye ó mú kúlẹ̀rù. Òjò sún dẹ́dẹ́ ó ní ògbọ́dọ̀ rọ̀. Wọ́n rí ìmọ̀lẹ̀ ló yẹ ó jáde. Sinimá titun Ikú Jọ̀wọ́. Crime story tó gbóná jẹjẹ. Suspense inú ẹ̀ lẹ́jù.
Ọ̀gá òní master mama jẹ láéláé. Kò wá síbi tó wọ̀, kò síyà tó ti jẹ, kò yẹ fúnra ara mi ni mo fira mi jìyà kí lè rẹ́ kọ́kọ́ ni o.
Lóra àtàwọn àbí àṣẹ onídọ̀tí èèyàn àgọ́ dúró tán, àmọ́ àti rí lẹ́wù ẹ̀ àdẹ̀rí kò dáa bó ṣe é ṣe káwa dẹ̀ fẹ́ kú tán gbogbo fọ́mátì tó lọ ẹ gbé fáwa náà.
Lẹ́kọ̀ọ́ Látúnjì ti ń produce movie. Eléyìí tó yà kí lálá lókèlókè. Túndé Sọ́báyọ̀ Fìró ló direct yẹ. Sábì Ọdúnladé Adékọ́lá. Antala Níyàn. Kọ́lá Jẹ́yẹmí Àwílò. Kúnlé Afọ́. Fúnmi Ọlátúnjì. Owólabí Àjàsà. Gbẹ̀ngà Dínà. Ìlẹ̀rí Kanimasà. Adéwálé Alẹ́bíoṣù. Don Richard. Tolú Kóka. Ọwọ́bọlá Akíntóyè Alátíká. Kẹ́mi Kórèdé. Alájàbọ́lá Ọ̀nàbánjọ. Kẹ́mi Taofik àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ikú Jọ̀wọ́. Ikú Jọ̀wọ́ lélẹ́yìí o. Ó gbóná rìtìrìtì da jìnnìjìnnì bọ́lẹ̀ ó ti jáde ẹ̀ máa rà.
Jerry, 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 Jericho. Jerry, Jerry, Jericho. Jerry, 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 Jericho. Mọ̀jàmọ̀sálà máa kíkanjú. Mọ̀jàmọ̀sálà máa kíkanjú. Torí pé bẹ́ẹ̀ni ti rí ọlá ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Mèní ti rí ọlá ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Kò sí bó ti lágbára tó, òòṣà òkè nìkan ló lágbára tẹ́nìkan ò ní. Kò sí bá a ti fagbára dá ẹ lọ́lá tó, bá mi ọ̀run nìkan la ò lè mú láyé. Ẹni tó ṣà òkè ò lè mú kó rí tí ì dá. Mọ̀jàmọ̀sá la má kíkanjú lógun. Ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe, kọ́wọ́ pálábá yín má bàa ségi. Torí pa lágbára kan kankan kò sí tá ò lè mú. Mọ̀jàmọ̀sá, mọ̀jàmọ̀sá ló yẹ ká máa máa kíkanjú lógun.